Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Ṣé ti rí, anybody that knows me, wọ́n ní kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Tá a bá jọ jẹ kò kí ń dùn ní bọ́bọ́ ṣe ń pò yẹn. I'm not trying to praise myself, yeah, but give or take, tó bá ní o, ah, nínú àwọn tó bá ní nínú àwọn bloggers, yeah, mo rò bí I am a very, mo máa ń fáwọn èèyàn ní free access. Am I communicating? And many of the bloggers, ẹ lọ wò dáadáa, ẹ rí i pé they don't come online to tell you what they put on or where they got what they are putting on from. Am I communicating? Ẹ bá mi confirm. So tí n bá bọ́ta, tí n bá wá sọ pé ibi tí mo ti ra nǹkan ni, kí ló ń ṣe WhatsApp lẹ́nìí? I'm sorry, Instagram. Orí kíní mi mo wà náà, Instagram mo move ṣá, mi ò rí àwọn èèyàn lórí Instagram púpọ̀. Ó dẹ̀ máa ti move jù báyìí lọ. Mo rò pé wọ́n ti shadow ban mi bẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Now tí no Zara ni mo ti rà, thank you. The choker is from Zara. Eléyìí ò ṣe Dolce and Gabbana. This is from Zara. It's so beautiful. Yeah, thank you. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? So no, kò sí Zara sí yìí o. Àti bí two last year àbí nǹkan kan mo ti wọ kínní. Tẹ́ bá lọ àwọn previous videos mi, mo ti wọ níbì kan. Zara ni mo ti rà. Yeah, so kò sí mẹ́sìn, ó ti pẹ́ tí mo ti rà bọ́. It's from Zara. Mo láwọn chokers gan o, mo kàn kí n wọ ni. I have one as well, Versace. Versace ni, yeah, ó wà lókè mi, nǹkan tẹ̀ tí wọ̀ yẹn. So mo like àwọn nǹkan báyìí gan. I'm not a jerry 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 person like that. Ìgbà tí mo kàn ní àwọn owó yẹn ń gbà mí kàn pé then lọ kó sórí gold, gold, gold. Yeah, I'm not a earring person. Mo ṣẹ̀ṣẹ̀ ń lo earring ní ẹni tó bá mọ̀ mi dáadáa, but that is not the bone of contention. Ẹ jẹ́ ká jẹ́ kó rí pé, ẹ jẹ́ ká jẹ́ kí o rí pé when I come online to tell you what I'm putting on, where I got it from, please, I want people to respect me. Ẹ force mi kí n tó sọ bí tí ẹ ti máa ra nǹkan. Ẹ force mi kí n tó sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni o, nǹkan tí mo ń enjoy ń sìn ni o, ẹ wá enjoy ẹ. Èmi kàn máa ń wò pé kí gbogbo wa jọ fine, ká jọ look beautiful ni. Ṣé gbogbo yín rántí? Ṣé rántí pé mo wọ aṣọ òkè kan ní last week? Can you all remember? Mo wọ aṣọ òkè kan ní last week. Ẹ bá mi confirm, aṣọ òkè bíi kaftan, bíi búbù kan báyìí. Ṣé rántí tí gbogbo yín sọ pé ẹ like colour yẹn? Ṣé rántí? God bless you. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé yes yẹn, ẹ ṣé. Facebook, ṣé rántí? Instagram, àwọn yẹn wọ́n ti lulẹ̀ tí wọ́n àárẹ̀yàn kankan bẹ̀. Ẹ ṣé. Ṣé gbogbo yín rántí? Ẹ ṣé. God bless you all. Ẹ ṣé gbogbo yín. Ó ṣò pé ẹ máa ní pépà àti pen tẹ máa fi ń kọ nǹkan tá a bá sọ sílẹ̀. God bless you all. Kí ni mo dẹ̀ sọ fún gbogbo yín? Mo ní mo fi orúkọ ẹni tó ń tà sí, sorry, mo ní ibi tí mo ti rà á ní. Ṣé gbogbo yín rántí? Mo ní mo dẹ̀ kọ nọ́mbà sí, mo fi sí. Ṣé rí àwọn olórí burúkú kan wà? Mo ti sọ fún yín. Ṣé rí àwọn haters wa, àwọn gangan ló máa ń wò wá jù. Ṣé mo nǹkan téèyàn kan dẹ̀ ṣe? Ó wá pe seamstress mi yẹn, ó pe nǹkan chọ́ mi, ó pe ẹni tó máa ń ránṣọ fún mi tí gbogbo ayé mọ̀ pé T-girl àti small tailor mi ló máa ń ránṣọ fún mi, but aṣọ òkè yẹn, T-girl ló wọn. Ó wá pe T-girl. Ṣé gbogbo yín rántí jẹ́ pé mo sọ fún yín pé mo ní kí lè máa pe kí lè ná, èyí tó dàbí jacket báyìí? Ṣé rántí tí mo ní yẹn fine, ipò òun ni mo fẹ́ wọ̀? Ṣé rántí? Ẹ bá mi kọ̀ọ̀kan tẹ́ bá rántí. Ṣé rántí tí mo sọ pé yẹn ni mo fẹ́ wọ̀, pé màá wọ̀ ní the second day? Ṣé gbogbo yín rántí tí mo sọ pé ìyẹn ni mo fẹ́ wọ̀, ẹ bí blazer, but it's a long, kí lè má, kimono, kimono ni, kimono ẹ̀hẹ́n. Ṣé rántí mo wá sọ pé mo ní kimono? Ṣé rántí tí mo ní mo fẹ́ lọ mú wá lókè, ipe but mi lè lọ sókè nsìn? Ṣé gbogbo rántí? Wọ́n wá sọ pé màá wọ̀ ní next day. Ṣé rántí? Ṣe pé lórí burúkú kan dẹ̀ pé tailor mi, èyí aṣọ òun, ẹ bá mi dájọ́ o, ìtorí tí bá bẹ̀rẹ̀ sí wọn sọ pé BJ bẹ̀rẹ̀.
Kò pé pé òun fẹ́ ránṣọ o. Ẹ mọ nǹkan tó ṣe pé ó wá pè, ó ní, "Ah, ṣé ilẹ̀ rán aṣọ òkè BJ yẹn?" Ọ̀rẹ́ mi Tigel, ó sọ pé òun, ó ní òun lòun rán ẹ. Gbogbo àwọn tó dẹ̀ máa ń gbogbo àwọn tó máa ń ṣe nǹkan fún mi Nàìjíríà, many of them ò kí ń wò mí, wọn ò kí ń wò mí because wọ́n busy. Ìgbà tó máa sọ, ó ní ẹ BJ sọ pé ẹ bóun rán kimono kan náà, ṣe bá send picture kimono yẹn sí mi, ẹ bá mi dájọ́ yẹn. Ṣé ìwà yẹn da? Èyí tí mo gbé síta ò tí ì ràn, ò dúró kí èmi gangan gbé. Ta ló ń pè mí? Ń bọ̀. Ṣé gbogbo yín get ẹ̀? Èyí tí mo gbé síta ò pé pò fẹ́ ràn kimono tí mo ní mo fẹ́ gbé síta, ò dúró kí n gbé síta, ó wá lo faster than the bullet. Bullet yẹn á kan ẹ̀pà. Ìwọ tó pè yẹn, Ọlọ́run yẹ pé tí gẹ̀ lò fún mi nọ́mbà yẹn, mo fẹ́ gbé ojú àti nọ́mbà ẹ̀ síta ni. Mo mọ̀ ẹ́ pé étà ni ẹ́, étà ni wọ́n, mo lè bet. Kò sọ pé òun fẹ́ ránṣọ o. Ṣé ń gbọ́ mi? Ah, ó send aṣọ òkè yẹn, ó ní sẹ́yìn lẹ ránṣọ òkè yìí tí gẹ̀ sọ pé yẹn. Ó ní BJ sọ pé bóun rán kimono kan, ó ní kí tí gẹ̀ bóun send picture yẹn. Ṣé rí gbogbo àwọn, kí lè máa ń pè kí nìyẹn, gbogbo àwọn tí máa ń lò Naija tó máa ń bá mi ṣe nǹkan, wọ́n smart gan. Kò ṣe pé mi mo máa pè wọ́n ti máa rojọ́ fún wọn. I don't do it. Nǹkan tó bá fẹ́ sọ ń pa mi lọ sọ. Tó bá pè ẹ́, tó bá sọ nǹkan, tó bá bí ẹ́, o lè sọ. Ẹni tó bá ń parọ́ ló máa pè é pé sọ báyìí, sọ báyìí. I don't call anybody, but o wá ní pè wọ́n. They are so smart. Ṣé ẹni yẹn ṣe èrè ni? Ẹ bá mi gbé ẹni yẹn ṣe pé o ò ránṣọ. Kò sọ pé òun fẹ́ ránṣọ. Ṣe àpẹ pé káṣẹ̀ sọ pé òun fẹ́ ránṣọ òkè tó ti sanwó, ó wá lè béèrè pé èyí tó bá tiẹ̀ béèrè gan, tí gẹ̀ ọmọ mi kò ní fi fọ́tò yẹn wọ́n until tí n bá wọ̀. Ó wá ní sùúrù kí n wọ̀ ọ́. Ó wá sáré lọ bá tí girl, ó ní, "Ok, mo ti rélè, ẹ̀yin lẹ́rán lè ẹ." BJ sọ pé òun ní kimono kan náà, ẹ̀yin lẹ́rán, ẹ send the picture yẹn. Are you for real? Ṣe ṣí èrè ni? Tájá bá ń sínwín, ṣé kò mójú olówó? Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Mo sọ pé mo ò ní ṣe pèlè ní ẹ ṣe vendors. All my vendors, I don't call them to gossip with them behind. I will not call them pé sọ báyìí, sọ báyìí, sọ báyìí. But báwo ni màá ṣe ní kéèyàn ránṣọ fún mi? Mo sọ fún ẹ pé mo ò tí wọ̀. Ṣé òkè ọwọ́ bẹ̀ mí lẹ́nu ni kí n tó sọ fún ẹ pé mo ní another one tí mo fẹ́ wọ̀? Ó wá lọ lo faster than the bullet. Bullet Mohbad yẹn ló máa kàn ẹ́ pa. Ẹ̀yin olórí burúkú yìí, ẹni tó bá ti ń wà easy fún yín, ẹni tó bá ti ń bá yín free, ẹ kì í pọ́nra yín lé. Olórí burúkú ẹ̀, tẹ́ bá dẹ̀ pé wọ́n tán, what I saw versus what I want ni. Wọ́n máa ya fọ́tò tó máa lọ mú fún gbẹ̀rígbẹ̀tẹ̀ lọ wọn ni àwọn olófo. Ìwọ jẹ́ mo ti Ọlọ́run yọ ẹ pé tí gẹ̀ ló fún, kò fún mi ní nọ́mbà yìí tó ti mọ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ. Ìṣòro ní BJ, má worry, BJ, má worry, I have handled it. Very silly people. Ẹ lọ wo rú wọn dáadáa. Àwọn ló máa lọ bọ́ ọmọ ọ̀dọ̀ yín lẹ́yìn, àwọn ló máa gba àwọn tó ń bá yín tajà lẹ́yìn, àwọn ló máa lọ máa pé àwọn èèyàn lẹ́yìn nípa yín. Àwọn olórí burúkú aláyé bàjẹ́. They want to be like BJ ni olórí ibú. Ẹ wá máa gbọ́, ẹ bá mi send ẹ. Ó ní kó bóun send ẹ pé ẹ máa gbọ́ bó ṣe sọ o, bá mi send ẹ kí n lè decide tí mo máa rán. Orí ẹ burú. Ṣé nǹkan tá à ń tà là ń jẹ ni? Aṣọ tó fẹ́ràn yẹn ló máa la tí gẹ̀lì ni. Orí ẹ burú. Ọmọdún tèmi ti ń bá wọn ṣọ ni ọmọdún. Àwọn olùṣe tó bá wọ̀ náà ò lè dàbí BJ. Ṣé o kún lókè bí BJ ní? Bó ṣe jẹ́ pé BJ ìdí mi dàbí fry pan ni. Ọyàn ló fi ń gbé aṣọ ọyàn, ó máa aṣọ yẹn máa fit ẹ ni. Ẹ ó fẹ́ gẹrun bí àbẹ̀kẹ́. Ṣé olórí bí àbẹ̀kẹ́ ni? Àwọn eléré ibú dédé. Ẹ má bínú ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká dwell into the yeah. Màá kọ́kọ́ sọ nǹkan méjì kí n tó bẹ̀rẹ̀ justice for Mohbad. Ṣé ń gbọ́ mi? Just many people send the voice note kan. Ṣé ń gbọ́ mi? Tẹ́ bá ti rí mi pé mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan, sometimes kò ṣe pé mo rí nǹkan yẹn, kò ṣe pé àwọn èèyàn send ẹ̀ sí mi. Voice note kan go around. Ṣé ń gbọ́ mi? Àwọn èèyàn send voice note send sí mi. Kò ṣe pé mo ignore yín àbí mo lésì tí mo lè sọ sí voice note yẹn. Ṣé ń gbọ́ mi? But ẹni tó bá ti mọ̀ mí dáadáa, ẹ máa mọ̀ pé mo máa ń fẹ́ sọ̀rọ̀ with evidence. Anything tí bá wá sọ lórí internet fún yín, mo ti ní nǹkan kan tó back nǹkan yẹn up kí n tó wá sọ fún yín.
You will not see me coming online to tell you kí wá sọ story based on wọ́n sọ pé, wọ́n ní pé. Ẹni tó bá ti mọ̀ mí dáadáa, you will know I don't do it. Mo rí voice kan tó ń fly around tó sọ pé, wọ́n sọ pé ẹ̀gbọ́n àbábúrò Elégùṣì ló lọ sọ voice note yẹn. I am not discrediting anybody, but let me just tell you something today. Nǹkan tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ lórí voice note yẹn ni pé, ṣe rántí pé mo sọ statement kan fẹ́ni tó sọ fún mi? Mo ní, báwo lẹ ṣe mọ̀ ẹ́ pé ẹ̀gbọ́n Elégùṣì ló sọ̀rọ̀ yìí? Ó ní ó lọ join platform kan, mo rántí platform yẹn. Mo ní, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Mo ní nǹkan tó lè mú mi bá yín analyse voice yìí. Mo ní ẹ jẹ́ kí ẹni yẹn gbé ojú síta, ká ya fọ́tò ẹ̀, ká gbé ojú ẹ̀ kó dúró, kó join ní platform àwọn ará moderators, àbí kí lè ń pa àwọn tó máa ń ṣe TikTok, kó join platform wọn, ká rí ojú ẹ̀, ká picture ojú ẹ̀. Now, you don't know how it works on social media. Mo sọ fún yín pé mi kì í ṣọmọdé nínú blogging. Am I communicating? Ṣẹ́rí, ẹ rántí pé ìgbà tí Mohbad kú, ṣe rántí? Just because Àṣànà àti Gistlover wọ́n fẹ́ divert wa, ṣe rántí pé èèyàn kan lọ ṣe fídíò? Ẹ lọ wo fídíò yẹn dè ní mo bá wọn gbé fídíò yẹn kiri. Ìjọ tí fídíò yẹn jáde, mo bọ́ta, mo announce, mo ní fake ní audio yìí. Ṣe rántí tí Gistlover ń gbé audio yẹn kiri? Gbogbo yìí náà lè bá wọn share, tó sọ pé ẹnì yẹn sọ pé Mohbad fi ẹsẹ̀ ara ẹ̀, ó fi rìn wọlé. Ṣe rántí? Ó ní Mohbad fi ẹsẹ̀ ara ẹ̀, ó fi rìn wọlé. Ìgbà tá à ń béèrè, ṣàpẹpẹ nìyẹn sọnù audio yẹn, ó ní òun máa ṣe fídíò òun. Ṣe rántí? Ó ní òun bá Mohbad ya fọ́tò. Àwọn èèyàn wá ń béèrè fọ́tò, Very Dark Man ń béèrè fọ́tò, ẹnì yẹn sá lọ. Ṣé gbogbo yẹn rántí? Dèní ìyá àrí ẹni yẹn, ẹ bá mi mú yẹn dání. Number two, ṣe rántí pé olè, kí lorúkọ olè yẹn náà? Àrífà olè, babaláwo tó yẹ pé babaláwo tiẹ̀, gbogbo ẹdìyẹ àdúgbò, gbogbo eku àdúgbò ló ti jí tán. Àrífà, ṣe rántí pé Àrífà olè, nǹkan tó fi wọlé sí gbogbo yín lára nìyẹn. Ó wá sórí íńtánẹ́ẹ̀tì, ó ní PA Elégùṣì pé òun. Ṣe rántí? Ó ní PA Elégùṣì ó ń bóun negotiate. Ṣé ń gbọ́ mi? Ó ní PA Elégùṣì ń bóun negotiate. Ó lọ record audio ìtorí pé ó fẹ́ gbowó lọ́wọ́ gbogbo yín. Mo ti sọ fún yín, please, lórí street of social media, ó ti jẹ́ kí gbogbo yín kẹ́ smart. Mo ń já yín sí, mo ń já yín sí. Ẹ get? Ṣe rántí Arífá olè? Ṣe rántí? Ó ní, ṣe rántí? Ó ní ẹ̀gbọ́n ilé, ó ní PA Elégùṣì, PA Elégùṣì tẹ́mi bá sọ̀rọ̀. Ṣe nígbà tó kọ́kọ́ gbé voice yẹn, mo ní PA Elégùṣì kọ́ lélẹ̀, ìtorí mi bá PA Elégùṣì sọ̀rọ̀. Ṣe rántí tí mo sọ pé ó pè mí, tó sọ pé kí n send proof sáwọn nǹkan tí mo sọ? Ṣe rántí? Àrífá wá lọ gbé neighbor ẹ̀, neighbor Àrífá làrífá lọ gbé olórí ibú kọlà sóhùn. Wáì wáì wáì, ẹni náà, ẹ jẹ́ ká máa lo ọpọlọ wa tó bá sọ nǹkan fún wa. Àrífá lọ gbé ẹni yẹn wá. Ìgbà tó máa gbé dé, báwo ni Elégùṣì, mo lè máa dárúkọ ẹ o, torúkọ ò bá sínú inú kí lè pè kíní, torúkọ Elégùṣì ò bá sínú petition number one, mi ní dárúkọ ẹ. Then nǹkan tí mo ṣe ń attach ẹ̀ bọ́ pápá ló ń gbà yẹn, ó ní reason. Tá a bá dé court, a máa sọ yẹn. I don't want to play all my cards here. Ṣé nǹkan tí mo sọ yẹn, ẹ mú yẹn sọ́wọ́ sí i. Now, mi ní sọ pé torí Elégùṣì à ń dárúkọ ẹ̀ kí wọ́n máa bá yín parọ́ mọ́. Èmi ò kí ń parọ́. Mo ti sọ fún yín, tó bá dọ̀la, lára àwọn nǹkan tí mo ní, tó bá jẹ́ pé irọ́ wà ń bẹ̀ náà, màá bọ́ta, màá wá bẹ Elégùṣì. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ sì mi tí ní bẹ Elégùṣì, ìtorí pé ayì ń treat case lọ́wọ́. Mi ìwádìí sọ pé torí ìyẹn kí n máa bá yín parọ́. Ṣé ń gbọ́ mi? Ṣé wọ́n ti parí fá? Ó lọ gbé tenant ẹ̀, ó lọ gbé neighbor ẹ̀ wá. Olórí ibú tẹ́bí jọ ń pa wọ́n. Ó lọ gbé wá. Wọ́n wá sọ pé tenant yẹn ó pè ní PA Elégùṣì. Wọ́n wá jọ negotiate. Ẹ má gbàgbé pé Arífá fẹ́ ṣe wedding gbà yẹn. Arífá ń wá owó wedding. Ó wo bó ṣe máa wọlé sí lára scope ni. Ó wò ó pé tóun bá sọ pé òun ò gba owó yẹn, ẹ̀yin kan máa dá owó fóun. Nǹkan tó fi wọlé sí lára gbà yẹn. Ó wá lọ gbéyàn yẹn wá. Ẹni yẹn wá sọ pé ẹ̀yin náà jẹ́ ká lo common sense wa, we are all adults. A lè sọ pé tó ká wá justice kakàn wá máa ká máa believe everything. Ṣé ń gbọ́ mi? Àrífá lọ gbẹ́ni yẹn wá.
Ó ní PA Elégùṣì ni. Ọwọ́ àjọ negotiate. Báwo ni PA Elégùṣì ṣe máa bá Arífà negotiate? Ẹ mo máa fún ẹ ní 50,000, má support bàbá mọ́. Mo máa fún ẹ ní 50,000, má dárúkọ Elégùṣì mọ́. Arífà ó pa pẹpẹ rọ́. Stop it. If you tell me not to drag, I will block you. So ẹ yọ lórí burúkú ni. Mo ń gbé yín lọ síbi kan, you are telling me stop dragging. Ṣé ẹ yá wèrè ni? Gbogbo àwọn tó ń kó ní Nàìjíríà lé ní Arífà ló fà. Arífà ló fà á. Òun ló lọ gbé àwọn onírọ́ wá. Ìyẹn tí ẹ̀kọ́ wá ló ń ṣe mí o. Wọ́n wá arrest ẹ̀ tán. Wọ́n wá kó àwọn akọ́dà ọba, wọ́n ní kó lọ bá. Wọ́n ní evidence nǹkan tó ń sọ. Ṣètúrántí yàtọ̀ sí yẹn? Eléyìí, ẹni tó súnmọ́ dáadáa ló confirm fẹ́mi. Ìgbà tí Arífà sọ pé mọ́tò Elégùṣì ó wà ní inquest, kí ni mo sọ ìgbà tí gbogbo yín ń gbé kiri? Mo ní báwo ló ṣe possible? Mo ní ẹ jẹ́ ká máa lo common sense wa. Elégùṣì tó ń dárúkọ lọ́wọ́, a tún wá gbé mọ́tò ẹ̀ lọ sí inquest. Ọ̀nà Arífà sọ pé òun rí. Mo wá pe ẹnìkan tó súnmọ́ Arífà. Mo ní ṣé lóòótọ́? Nítorí mo mọ̀ pé òun náà wà ní inquest. Ó lóun ti béèrè lọ́wọ́ Arífà o. Ó ní Arífà sọ pé òun kàn sọ ni ipe mọ́tò yẹn jọ mọ́tò Elégùṣì. Arífà dẹ̀ sì jẹ́ kí gbogbo yín gbé kiri. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó wá pe Arífà, táwọn akọ́dà ọba ní Ìkàtẹ́, wọ́n wá lọ bá Arífà ní prison, wọ́n lọ bá ní police station. Ṣe pé ọkọ̀ọ̀kọ̀ mu sí police? Yes, mi ìfẹ́ dárúkọ ẹni yẹn ni. Báyìí lẹ́ni yẹn ṣe rí sárífà. Ìgbà tó ń gbé gbogbo information pé mọ́tò Elégùṣì wà ní inquest, ẹni yẹn lọ bá Arífà. Arífà dẹ̀ sọ pé òun kàn sọ bẹ́ẹ̀ ni, òun rò pé mọ́tò Elégùṣì ni. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi dìyẹn mú. Now wọ́n wá lọ bá Arífà pé ok, fún wa l'evidence pé Elégùṣì ó mọ̀ nípa gbogbo nǹkan tó ń sọ yìí. Ìṣẹ̀lẹ̀ Arífà ṣàdọ̀bálẹ̀, ẹ dáríjì mi, ẹ dáríjì mi, èmi kàn sọ tèmi nì, èmi kàn sọ tèmi nì, ọ̀nà àtijẹ́ nì. Arífà, ó lè bú mi o, èmi ò ráyè tiẹ̀. Wàá rí pé mo sọ̀rọ̀ ẹ láti jẹta, mi ì ráyè tiẹ̀ ni. Ṣùgbọ́n voice note tó send sí mi, òun ló jẹ́ kí n wá sọ pé kí n wá ṣàlàyé fáwọn èèyàn. Tí ò bá ṣe voice note tó send sí mi ni, mi ní sọ̀rọ̀ ẹ mọ́. Kò ń ṣe tìbẹ̀rù ìtàn. Wọ́n sọ pé ó fẹ́ sọ wá di pẹ́pẹ́yẹ. Ó ní oògùn yẹn lọ́wọ́ ló fi múra ẹ kúrò ní prison. Àrífà, you are just a clout chaser. I don't have your time now. Wọ́n wá lọ bá tẹ́ báyìí bó ṣe dọ̀bálẹ̀, tẹ́ báyìí bó ṣe dọ̀bálẹ̀, ẹ bèrè lọ́wọ́ pé ṣé kò pè mí, ṣé kò pè mí tó ní káwọn lọ máa bá òun bẹ Elégùṣì. Mo dẹ̀ sọ fún, ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Mo ní kémi bẹ Elégùṣì. Mo ní ṣó ìyá wèrè? Kémi bẹ Elégùṣì lórí pé kí ni ẹ bó ṣe sọ ni ẹ ká má bu Elégùṣì mọ́, kí Elégùṣì má bàa ti òun wọlé, ká jọ ká má bu Elégùṣì. Mo ní ṣó ìyá wèrè? Ṣé mi bu Elégùṣì ni? Mo ní fact ni mo ń sọ nípa Elégùṣì, mo ò bu Elégùṣì. Ìwọ gangan ló ń parọ́ mọ́ Elégùṣì. Ẹ pé ṣé kò bá mi sọ? Ó ń bẹ̀ mí ni pé kájọ ká má bu mọ́ for now, wípé torí ọ fẹ́ mú òun lọ bẹ Elégùṣì. Ṣé ń gbọ́? Ó ní wọ́n fẹ́ mú òun lọ bẹ Elégùṣì, wípé táwa bá dẹ̀ yìí ń bú Elégùṣì, Elégùṣì lè má gbọ́, ó lè má gbọ́ ẹ̀bẹ̀. Mo kí fún lẹ́sẹ̀kẹsẹ̀, mo ṣe ń jẹ́ fún ni. Mo ní ṣòyà wèrè? Ṣé mi bẹ́ẹ̀ gbérú mọ̀ ni? Ìjọ ẹ̀gan mo bọ́ta, mo tún sọ̀rọ̀ dáadáa. Ṣé ń gbọ́ mi? Eléyìí ò ṣe pé mo ń drag anybody. Ẹ tó bá lè feel pé mo drag òun, kó drag mi padà, mi ní dá yín lò. But pé kéèyàn kọ́ máa fi rọ́, kó máa fi gbowó lọ. Mo sọ fún pé millions l'Arífà gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹni yẹn ti pè mí pé kí n ní sùúrù, kí n jọ, kí n má gborúkọ òun síta ni with evidence. Ó sọ pé òun ò gba 200,000 lọ́wọ́ bàbá. Ó lóun rà láti ní owó lọ́yàwó. Ojoojúmọ́ l'Arífà ní lọ́yà. Arífà ò lọ kóòtù kankan o. Tí ẹ bá rí Arífà ń kóòtù, Arífà fi owó yín kọ́lé, ó ti fọwọ́ yín tún nǹkan ṣe. Mo fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ẹ̀yin lẹ fa wèrè lọ́yàn lọ́sàn-án yìí o. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ Arífà, ẹ̀yin lẹ ń gbé voice kiri tí mo fi sọ̀rọ̀ ẹ̀. Arífà mọ nǹkan tó ń ṣe fún gbogbo yín. Ojoojúmọ́ ló ń gbé lọ kóòtù. Ṣé alakwele alakwele alakwele, kí ló kọ bàbá yẹn náà? Ẹ fà kó lọ fà. Ṣé òun náà sì kò lọ prison ni? Arífà sọ fún pé òun sick in prison. Arífà ò sick o. Mo sọ wípé mo mọ̀yàn níbi tọ́wà yẹn. Veron alakwele alakwele, Veron ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ń gbọ́ mi? Gbọ́ bí ṣiṣi jẹ́ Arífà, ó ti mọ ibi tó bá lọ láti lọ gbowó. Bówú kọ́, ó fi yín cash out ni. Ó ní bàbá ló fóun lówó. Bàbá ò fún ẹ lówó, Arífà. Ó lọ bá bọ̀dá mú ìwà, sorry, ó lọ bá bọ̀dá mú ìwà. Ó ní court case ẹ tún ti rí, ó ti bẹ̀rẹ̀ again. Jọ afẹ́rí ẹ tó bá ṣe fẹ́ fún lówó.
Ẹ rí lọ́ọ̀yà yẹn sójú kẹ́ni, ẹ̀yin gangan ni kẹ́rí lọ́ọ̀yà. Ẹ má mọ̀wó lé lọ́wọ́, ó ń fi yín cash out ni. Òun ló mú tó ní kíyàwó òun kó lọ ṣe wedding in absentia. Ṣé ń travel out ni? Ṣé kò ní jáde mọ́ ni? Ìtòwó fẹ́ gbowó lọ́wọ́ gbogbo yín náà ni. Ṣé ìyàwó ò pa wọn kan kó máa tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni? Ṣé àwọn ọmọ òsùnkún pé bí ń pa wọn ni? Ẹ má jẹ́ mọ́. Ẹni yẹn ti bẹ̀ mí. The main character tó fún lówó jù, ó ti pè mí, ó ti bẹ̀ mí pé kí n jọ, kí n má dárúkọ òun, ṣùgbọ́n màá dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ ká fi Arífá sílẹ̀ sí. Mo wá ti fi ṣẹ́rí mi. Ẹ lè jẹ́ kí n sọ kíní kan fún yín. Mo máa sọ kíní kan. Anything tí n bá sọ lórí platform mi, I will be responsible for it. Ìtọ́jú ẹ̀ lẹ ṣe máa ń rí i pé mo máa ń take time mi, mo máa ń sọ̀rọ̀ with evidence. Ṣé nǹkan tí mo sọ yìí? Ìtorí pé responsibility tí n bá sọ lórí platform mi, I will stand for it. Tí n bá parọ́ mọ́yàn náà, àbí tí n bá ṣe mistake nípa nǹkan tí mo sọ, I will come out and apologize. That is me. Mi ní máa fi rọ́ parọ́, mi ní sọ pé èèyàn kan ló sọ tí mo fi sọ. No, I own up. Ẹ lọ wò mí dáadáa, I always own up for my responsibility. So ìtorí ẹ̀ mo ṣe máa ń take time láti máa bá yín gbé rumors kiri. Now, ẹ wo gbogbo nǹkan tárífà wá ṣe. Ṣé ń gbọ́ mi? Mo ń sọ fún yín pé ó wá ń bẹ àwọn akọ́dà ọba, ó wá ní kọ́má ìtì dá sí o, wọ́n fẹ́ lọ bóun bẹ ọba. Bó ṣe arrest ẹ̀ ní àwọn bàbá bọ̀dá Múyìwá náà ti pè é pé àwọn gangan ló ọ̀ sanwó lọ́ọ̀yà £700. Ẹni tó sọ pé bàbá ò dá sí i, wọ́n fún lọ́ọ̀yà ní £700. Bó wà lórí line pẹ̀lú lọ́ọ̀yà yẹn jọ yẹn, lọ́ọ̀yà yẹn fẹ́ lọ bá kọ wípé Arífà ò jẹ̀bi. Arífà á wà lórí line pẹ̀lú Arífà, sọ pé kọ́ má tí ì kọ nǹkan kan. Ó lóun fẹ́ lọ bẹ ọba, ó nítorí òun jẹ̀bi, pé torí gbogbo nǹkan tóun sọ, irọ́ lòun pa. Ẹni kó bọ́tà, kó ní mo parọ́ mọ́ òun, kó bọ́tà, ó nírọ́ lòun pa. Ibẹ̀ yẹn lọ́wọ́ mi ti bọ́. Mo wá wo gbogbo orí tí bọ̀bọ̀ ẹ̀ ti tó ti jẹ́ kán gbẹ̀ṣẹ̀, tó ti gbé gbogbo information yẹn kiri. Ṣé ń gbọ́ mi? Now, ẹ jẹ́ ká wá fi yẹn sílẹ̀. 200,000 tó ní bàbá ló ó ní nǹkan rí alert ni, irọ́ ló pa. 200, ₦700,000 ni, not pounds. Recently, ó lọ bá Bọ̀dáyọ̀, ó ní òun tún fẹ́ lọ sí court. Mi mọ kóòtù tó ń lọ lójoojúmọ́. Ó lóun ní ìdòwò. Ṣé ń gbọ́? Ó lóun ní ìdòwò. Bọ̀dáyọ̀ lówó kẹ̀. Bọ̀dáyọ̀ láwọn á get back sí ló fi wá lọ bá bàbá Mohbad. Ìgbà tí bọ̀dá yóò get back sí, ó dúró lé bàbá yẹn lórí báyìí ni, ó dúró lé bàbá yẹn lórí báyìí ni. Gbogbo nǹkan tá à ń sọ yìí sáà ti pé 4 weeks ago tí bàbá fún ní 200,000, tó sọ pé òun ò béèrè, wọ́n kàn fóun ni. Bọ́tà kó sọ pé ó béèrè. Ṣé torí mo ti ń wọ̀ ẹ̀? Ìyẹn tiẹ̀ kọ́ ní nǹkan tó ń ṣe mí sìn. Ẹ jẹ́ ká lọ síbi olóhùn. Ṣé wàá rí voice note tí gbogbo yín ń gbé kiri yẹn tó sọ pé àbúrò ọba ni? Condition kan tí mo ṣe máa bá yín gbé ni pé ẹ fún mi ní fọ́tò ẹni yẹn, èmi máa send ẹ̀ sáwọn tí mo máa send ẹ̀ sí Nàìjíríà, wọ́n á confirm pàbúrò ọba ni. Wàhálà, èmi gan bá yín ṣe case yẹn, èmi gan bá yín pín voice note yẹn. But tí n bá rí ojú ẹni yẹn, tí n bá confirm pàbúrò ọba ni, èmi ò ní bá yín gbé. Anybody can get up nínú lórí social media yìí láti form irọ́. Èèyàn máa ń form irọ́ gan. Òun UK ló wà. Ṣẹ́ ń gbọ́? Wọ́n ní UK lẹ́ni yẹn wà. Ẹ fún wa ní fọ́tò ẹ̀, èmi á gbé. Ẹ fún mi fọ́tò ẹ̀, máa confirm bí àbúrò ọba ni. Èmi ò dis mi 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 discredit voice note oní voice note o, but sí pé kémi bá yín gbé, ìgbésí ayé ẹlẹ́dàá mi ò ní jẹ́, ìgbésí ayé ẹlẹ́dàá mi ò ní jẹ́. Because let me tell many of you, èmi gangan, wọ́n ní olórí ogun lógún dojúkọ. Gbogbo everything tí gbogbo yín ṣe, it is coming back to me, but I'm not gonna relent. Ìyẹn ò dẹ̀ sọ pé kí n stop nǹkan tí mò ń ṣe. Ìyẹn ò dẹ̀ sọ pé kí n bẹ̀rù anybody. Ṣé ń gbọ́? Mo ò ní bẹ̀rù. Don't tell me she mentioned it in her VM. Mi ì fẹ́ gbọ́ VM. Mo ní ìdojú ẹ̀. Mi ì fẹ́ VM nìkan lárí fọwọ́ play fún wa tó sọ pé pa ọba ó ń bóun negotiate pé kó má dárúkọ bàbá. Kò ṣe VN. Adé, mi ò fẹ́ VN. Èmi ní ìdí fọ́tò ẹ̀, kémi gbé fọ́tò ẹ̀ sí, ká wá lẹ voice yẹn mọ́, so that tó bá máa competition for anybody, wọ́n ti mọ ibi tó bá competition lọ. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ kó gbé ojú síta. Èmi ò ní bá yín pín nǹkan yẹn. Ẹ̀yin tẹ́ ń pín, I don't know. Ṣe é pé many of you, ẹ wà lórí fake profile. Many of you, wọn ò mọ lẹ́yìn. Ṣé ń gbọ́? Èèyàn kan sọ pé mo rù. Mo ti sọ fún yín, oògùn Zimama òun ló jẹ́ kí n rù. Mo ń lò díẹ̀díẹ̀ ni. Èèyàn kan sọ pé mo rù, oògùn Zimama ló jẹ́ kí n rù. Mo ti ní kẹlọ́ra. Kò ṣe time tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn nìyí sìn. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ṣé ń gbọ́? Gbogbo nǹkan tí gbogbo yín ṣe is coming back to me, but ìyẹn sọ pé kí n relent, ìyẹn sọ pé kí n bẹ̀rù, ìyẹn sọ pé kí n má sọ̀rọ̀ mọ́.
Mo wá bá yín jọkọ̀ pé kẹ́ dáwó fún mi? Ṣé mo wá bá yín ìgbà Elégùṣì kan tó ní kí n san £26,000 fóun, ipe mò ń bú òun? Mo ní kó jẹ́ ká lọ kóòtù, mo ò bú ẹ. Mo ní kó jẹ́ ká lọ kóòtù pé mo ò bú. Kálárífà ni arífà ti wá gbé gbálẹ̀ fún yín àti kẹ́ máa dáwó fóun. Ṣé mo disturb gbogbo yín? Mo disturb yín because mo mọ̀ pé aṣíwájú ogun lógun dojúkọ. So nǹkan tẹ bá fẹ́ kí n bá yín play voice note yẹn o, kò yẹ yín gbogbo yín. Ẹ bá mi gbé ojú ẹni yẹn, kẹjẹ ká lẹ voice note yẹn mú ojú ẹ. Wàhálà èmi gan màá bá yín share sí gbogbo platform ni, màá bá yín share sí gbogbo platform mi, àbí kò yẹ yín? But tí pé kémi mi voice note mo gbọ́, voice note tàrífà play tó padà lọ bẹ, tó padà ń dọ̀bálẹ̀, ẹ dáríjì mi, mo lọ́mọ àtìyàwó ńlẹ̀, mo lọ́mọ àtìyàwó ńlẹ̀. Abẹ́tí wà gbé voice note tí Yèyé Yamanegi tó play, sorry, voice is spending tó sọ pé àwọn bá sọ̀rọ̀ dé ní ìyá àrí voice gbogbo wa la ti ṣí ẹ̀. Tèmi dẹ̀ wá pé voice note wà lọ́wọ́ wọn, wọ́n parọ́ ni. Tẹ́ ẹ̀ bá ti rí ojú èèyàn kọ́ lé ojú ẹ̀ mọ́ kọ́ sọ́ọ̀sìn. Ẹ jọ gbogbo yín, mo bẹ̀ yín ni, ẹ má bá wọn gbé o. Tó kẹ́ lèmi ò ṣe ní sọ́ńpa ẹ̀. So ẹ jẹ́ ká move on, we move. Mo fi ẹnìkan wọ̀nyí lẹ́nìí, ṣé gbogbo yín rántí? Màá tún fi fọ́tò ẹ̀ wọ̀nyí sìn. Mo fi fọ́tò kan sí orí TikTok mi. Ẹ̀yin tẹ́ bá ti rí, ẹ lọ wo old TikTok mi tí mo lè ṣe chat ń bẹ̀ yẹn. Ẹ lọ wo, mo fi fọ́tò ẹ̀ sí. Ẹ̀yin Facebook, mo fi fọ́tò bọ̀bọ̀ yẹn náà sí. Ẹ̀yin Instagram, mo fi fọ́tò bọ̀bọ̀ yẹn sí. Wọ́n.